O gbọ́ báwọn àgbàlagbà ṣe sọ ni, wọ́n ní a kì í wo wárápá ká gbowó ẹ tó sì òun ló fẹ́ máa ṣe kí ni ló fẹ́ máa ṣe àgbo wèrè. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ apá kejì Bádì Alágbo ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ẹ̀yin tèmi, ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí ẹ̀yin ṣáà ti kọ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa ṣe kí ni, ó máa tẹ̀ sí yín lóní wéréwéré tí wọ́n bá ti ń ṣe àfihàn apá kejì ẹ̀ lóní kíkún. Ǹjẹ́ yìí tí wo Bádì Alágbo? Tí ẹ bá tí wò, ẹ tara ṣàṣà lọ sórí Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá TV, níbẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, àwọn òṣèré tó kópa nínú eré àgbéléwò yìí, àwọn ni Bàbá Zavira, our one and only Tẹ́lẹ̀ the icon, Mumsy Wàǹbẹ̀, Mide Abíọ́dún, Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá fúnra rẹ̀, Tósìn Ọláníyan náà wà nínú eré àgbéléwò yìí. Ẹ mọ̀ pé Tósìn, the lady, no, she no get sense. Á dẹ̀ máa ṣe bí pé òun ṣe kíni, òun get sense. Àwọn ọ̀rọ̀ ńlá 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 ẹnu yẹn lèmi tẹ́ máa ń like. Bẹ́ẹ̀ ni Tòkunbọ̀ Marvins náà wà ńbẹ̀. Ẹ mọ̀ pé that daddy too, that the man too get ṣoko. Àwọn náà kí ni máa ń pani lẹ́rìn. Ẹni tó produce eré àgbéléwò yìí ní Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá, director wa ní Túndé Àǹjọ́lá, ẹni tó gbówó lẹ̀ tó jẹ́ executive producer òun ni Jaytin Production. Ẹ̀yin tèmi tí a ti wá dárúkọ wọn, ẹ jẹ́ ká wá wo Bádì Alágbo. Kí ló ṣẹlẹ̀ tí Bádírá wá di Bádì? Bádírá tó jẹ́ wípé ìwọ tó jẹ́ ọmọ gidi tí o ti ń ran ìyá ẹ lọ́wọ́, tó ń bá ìyá ẹ kiri àgbo, àgbo tó ń kiri tí wọ́n fi wá rí ẹ, téèyàn kan fi ya fídíò ẹ, tó fi wá di superstar, tó náà di megastar. Ó wá ṣèyẹn tán, ó wá rí i pé torí ó ti wà òkè lóníwọ̀nba, ó ṣe kí ni, ó bẹ̀rẹ̀ sí ní hùwà kàṣàkàṣà síyàwó ẹ, sí ìyá ẹ àti sí àbúrò ẹ. Bẹ́ẹ̀ náà ni sí fiancé ẹ àtẹni tó ràn ẹ́ lọ́wọ́, ẹni tó ràn ẹ́ lọ́wọ́ tó ti wà nínú business for so long. Ó ní decision tó take is a bad decision, and lójú tiẹ̀, ìwọ ló ṣe kí ni, ìwọ ló right, ìwọ ló mọ nǹkan tó ń ṣe. Ẹ̀yin tèmi, kí ló máa padà gbẹ̀yìn ẹ̀? Apá kejì, ẹ̀yin ṣáà ti kọ apá kejì sínú abala ìránṣẹ́. Mo bá ṣe máa ń ṣe ń bí, èmi á máa ṣe kí ni, èmi á máa tẹ̀ ránṣẹ́ sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ̀yin Tọpẹ́yẹmí, nǹkan tèmi lérò mọ̀ nínú apá kejì tó máa ṣẹlẹ̀ nínú apá kejì ni wípé ó máa padà, a máa padà rí result ẹ̀, torí pé ìgbésẹ̀ tó ń gbé yìí kò ń ṣe ìgbésẹ̀ ọmọlúàbí. Ojú ẹ̀ máa padà já, ó máa padà regret pé, ah, irú ìgbésẹ̀ wo lòún gbé láyé òun yìí? Imagine àgbo tó o ti ń tà, ìyá ẹ̀ dẹ̀ wá pé àwọn èèyàn wá sílé, kí n dẹ̀ ń ṣe inú ilé gan lọ́ jókòó sí, ìta lọ́wà. Kí ni big deal ńbẹ̀? Tó bá jókòó sínú ilé, mi ò rí nǹkan tí ó bàjẹ́ ní, àmọ́ wọn ò jókòó sínú ilé, ìta. So kí wá ló wá fà á kó wá bá yẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lóní kàṣàkàṣà? Torí pé o dẹ̀ ti rí ṣe kínní àgbo, ibi àgbo tán mọ́ ẹ̀ mọ́ yẹn, o ò fẹ́ ṣe mọ́. Nígbà tí olórí ẹ̀, ìyẹn Mumsy Mide Martins, tí wọ́n tún sọ fún pé, ah, àgbo tó ń tà tẹ́lẹ̀, èmi tí ẹ rò pé kò mú mọ́ pé kó lè máa fi ṣe kínní, pé torí pé iṣẹ́ content creating kò lọ títí. Ó ní rárá o, ah, àwọn gbọ́dọ̀ mú mọ́, ojú tó pawó lòun, kinní kan kinní kan. Ṣé ẹ mọ̀ wípé ìjà sì máa ṣẹlẹ̀ láàrin òun àti Mumsy nínú apá kejì ṣá? Ẹ jẹ́ ká máa bá a lọ, torí wípé ó máa lé gbogbo àwọn olóore lára ẹ̀. Nígbà tí ó ń sùn, tí àbúrò ẹ̀ Tósìn náà, ìkà ni, ọmọ burúkú dẹ̀ ni. Ó mọ̀ wípé àǹtí òun máa ń ó fẹ́ fi style máa lo fake life, ó wá lọ gbé ibi tó ti ń sùn. Kí ló máa ṣẹlẹ̀ sí Tósìn náà tó lọ bá ẹ̀gbọ́n? Dà pé ó máa sọ pé òun ò fẹ́ rí i mọ́ rárá, torí ó ní òun kì í jẹ́ Bádírá mọ́, òun ti di Bádì. Gbogbo ẹ̀yẹn, gbogbo fake life tó fẹ́ máa live yẹn, ó fẹ́ ó gbàgbé orísun ẹ̀. Ìwà tó tiẹ̀ wù sí ìyá ẹ̀, bó dẹ̀ ṣe sọ̀rọ̀ sí ìyá ẹ̀ kàṣàkàṣà, kò ń ṣe ìwà tó dáa, kì í ṣe ìwà ọmọlúàbí. Ó máa padà kẹsàn ẹ̀. Ẹ̀yin tèmi, a kú ojú lọ́nà apá kejì Bádì Alágbo. Eléyìí tí èmi mú wá fún yín leléyìí. Ẹ jẹ́ kí n mọ nǹkan tí ẹ rò ní abala ìrántí yẹn, comment section. Ẹ mọ̀ wípé àwọn àgbà á máa sọ wípé a kì í pé gọ̀, a máa ń pé gbọ́n ni. Ẹ bẹ́ẹ̀ ni òun lèmi ṣe máa ń ṣe kéde, èmi ò lè ṣe kí n má sọ. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ n fàágùn, torí tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Èmi á máa sọ pé ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.